Adé bí àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó, àyàtọ́, ọmọ eriwo sí pé àkọsẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ní ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ọ̀kọ́ ẹ̀wọ́ ló balẹ̀ ó ró ṣẹ̀kẹ́ṣẹkẹ̀, àgò ìlẹ̀kẹ̀ balẹ̀ ó ró wọ̀jọ̀wọ̀jọ̀. Adífá fún Àjọkẹ́, ọmọ ọ̀gànrìn lódò. Ẹbọ làwo ní ó rú, ẹbọ làwo ní ó ṣe. Àjọkẹ́ sì gbẹbọ ń bẹ, ó rúbọ, ó gbèrú, ó tẹ́rù. Ó yin àwa, ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba Ọlọ́run. Ǹjẹ́ Àjọkẹ́ o, má ròṣẹ́, má ròyà, má ròṣẹ́, má ròyà, kó má darí wọ̀nyí nù. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè. Àní darí ọwọ́ wa nù, ire wa ò ní bọ́ sọnù, ayọ̀ wa kò ní bọ́ sọnù. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that our resilience and perseverance yields great profit spiritually, physically, emotionally, financially, and in all aspects of our lives and those of our children. All that we strive to do, all that we set our hands to do, while we are striving to do it, while we are persevering to do it, our persevering will yield great profits, great dividends, great success, whatever we set our hands to do. Àtẹ̀mí àtẹ̀yin, gbogbo ohun tá a bá ń dáwọ́lé, tá à ń rọ́jú ṣe, tá à ń fi làkàkà ṣe, gbogbo ẹ̀ yóò bọ́ sáyọ̀, yóò bọ́ sí dùnnú. Gbogbo ohun tá à ń dáwọ́lé, tá à ń fi gbogbo agbára àtẹ̀mí àtẹ̀jẹ̀ tá a fi ń ṣe, gbogbo ẹ̀ òun ni yóò já sáyọ̀. Ire wa kò ní bọ́ sọnù o, ìdùnnú wa kò ní bọ́ sọnù o. Bí a ṣe ń làkàkà pé ká lè rí ilé ayé gbé tògótògó, á rí ilé ayé náà gbé tògótògó o, pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ayọ̀ àti ìfọ̀kànbalẹ̀, tẹ̀bítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Ire o!